Ìbà, ìbà ò tó dó wà, Olódùmarè ìwọ ní jẹ́ bẹ́ẹ̀. Kábíyèsí àjàláyé àjàlọ́run, ọba tó gbélé ayé kalẹ̀ sórí òfurufú jágádó, tó ṣàgbékalẹ̀ ilẹ̀ káàrà ọ̀tọ̀ láàrin gbogbo àwọn ọmọ adúláwọ̀.
Ewé ńlá, ewé ńlá ò ní rú wẹ́wẹ́, omi olókun kò ní padà kó dómi ọ̀sà o. Àwọn òkè ńlá kò ní padà kó dòkìtì ọ̀gán. Gíga gíga là bọ́jọ́, gíga gíga là bókè. Àwọn ìtàkùn ọ̀nà wọn kì í bá wọn sípò ẹ̀yìn, wọn máa sọmọ síwájú ọ̀pẹ̀rẹ̀rẹ̀ ọ̀pẹ̀rẹ̀rẹ̀ ni. Ibi mo gbé ti yan orí, orí, orí mi, ibẹ̀ lọ̀tá ò lè mọ̀ o. Ewé ńlá o, kò ní rú wẹ́wẹ́ o. Ojú la fẹ́ ni, ọmọ aráyé ò fẹ́ nìkan dénú. Ẹni a fẹ́ la mọ̀ o, a ò mẹ́ni tó fẹ́ ni o. Ẹbí lè dání, ọ̀rẹ́ lè dání, ọmọ lè dání, ìyàwó lè dání. Ṣùgbọ́n orí, orí ẹni ní ń gbé ni, òrìṣà ní ń gbé ni bí orí ò sí o. Ibi mo gbé ti yan orí, orí, orí mi, ibẹ̀ lọ̀tá ò lè mọ̀ o. Ewé ńlá o, kò ní rú wẹ́wẹ́ o.
Ọ̀tá ìgbangba ẹ ṣọ́ra, ọ̀tá òkùnkùn ẹ ṣe wọ̀, orí ló mọ bí ẹsẹ̀ mi rè o. Ẹ bá gbéná lérí, ẹ bá ṣẹlẹ̀ yẹ láyà, ikú bá jẹbọ níta, ikú àpàwọ̀ sílẹ̀ o, èmi Adébísí mo ríre o. Alágẹmọ rèé, aláṣọ òdì égbèje, aṣọ gẹrẹ. Ẹ má lè dágẹrẹ à, èmi Adébísí mo ríre o. Láì fòyà lápá, ẹlẹ́dàá mi, ewé ńlá o kò ní rú wẹ́wẹ́ o.
Olúwa, jọ̀wọ́ yé bá mi gbẹ́rù mi dórí. Fòyìn sáyé mi, ìbùkún sí iṣẹ́ òòjọ́ mi. Káyé mi tòrò, ó kọ́nà mi tòrò bẹ́ẹ̀ ni. Ìtàkùn tó ní kérin má gòkè, erin á fi ṣe bàtà lọ bẹ́ẹ̀ ni. Ìgbà ẹranko wọn kì í dènà dẹkùn má bá re délé mi, ìwọ Elédùmarè o. Ewé ńlá o, kò ní rú wẹ́wẹ́ o. Kíkọ kíkọ mo bá là ọwọ́, lílà lílà mo bá pa odò. Látètè dáyé, mo bá àwọn àgbààgbà mẹ́jọ mẹ́jọ lọ́nà méje, wọ́n ń forí lórí ọ̀gbaga ọ̀gbaga. Mo ní nítorí kíni? Wọ́n láwọn lóòdùdù tí ń dorí erémèrè tí kì í dorí erémèrè ó bàjẹ́. Wọ́n láwọn atáyérọ bí ọkọ́, àwọn atọ́mọ bíbí ìmalẹ̀. Wọ́n kọlà ọwọ́, wọ́n kọlà obì, wọ́n kọlà àwọn agbókègbodò, àwọn tí ń dáná òkú wélé. Ewé ńlá ni tèmi, ewé.
Má dá mi padà sẹ́yìn o.
Ewé ńlá o ní kó ṣe bí Elédùmarè. Ewé ńlá.
Ẹ̀dá má má dá mi padà sẹ́yìn o.
Ewé ńlá o ní kó ṣe bí Elédùmarè. Ewé ńlá.
Aráyé má má dá mi padà sẹ́yìn o.
Ewé ńlá o ní kó ṣe bí Elédùmarè. Ewé ńlá.
Ògo òṣùpá ojú tìràwọ̀ o.
Ewé ńlá o ní kó ṣe bí Elédùmarè. Ewé ńlá.
Lọ́run lòṣùpá tí mú yìí rẹ̀ wá o.
Ewé ńlá o ní kó ṣe bí Elédùmarè.
Látijọ́ aláyé ti dáyé, lọ́kọ tí ń solówó orí aya, tájọṣepọ̀ wọn sì jẹ́ gbádùn òǹfà ìfẹ́. Tẹ́rẹ̀ ìgbádùn lọ́kọláya bá ti ń bọ́ ságídí, kásáyàn òfàǹfẹ́ láàrin wọn dòní yọ̀bẹ̀kẹ́. Tọkọ ò lè gòkè lọ́wọ́ déré. Tọkọ wa ń ṣe súkẹ́súkẹ́ lórí aya. Orísun ló yẹ ká padà sí. Ká tọ́jú ara wa pẹ̀lú S2 Herbal Bitters. Fátẹ̀kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Ká kò lẹ́gbẹ́ àwọn tí ń bẹ̀bẹ̀ fàyà lórí ibùsùn. S2 Herbal Bitters, 100% herbal tí ò lọ́tí kankan nínú. Pẹ̀lú òǹtẹ̀ NAFDAC, S2 Herbal Bitters. Ilé-iṣẹ́ S2 Ultimate Holistic Spiritual Herbal Remedy International Limited ló ń ṣe. 002 Park Street, First Avance Junction, Ọ̀lẹ́yọ̀, Ìbàdàn, Ọ̀yọ́ State. Ó wà lọ́pọ̀ yanturu ní 1825 Olúyọ̀lé Shopping Complex, New Garage, Ìbàdàn. Ẹ ti lè rí rà ní Lasorat Royal Plaza, Asunlẹ̀ Junction, off Akala Express, Ìbàdàn, Ọ̀yọ́ State. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́yin gan bá fẹ́ jẹ́ alágbàtà fún wa, ẹ pè tàbí ká WhatsApp wa lórí +2347040790153 tàbí kẹ́ kàn sí +2348064000204. Bákan náà ni ẹ lè kàn sí abroad line wa lórí +353894982 845. S2 Herbal Bitters, ó dára fún ìgbádùn ọkùnrin àtobìnrin.
Mo kí yín gbogbo ẹ̀yin olólùfẹ́ ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, mo kí yín o. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà l'Amẹ́ríkà, ní Canada, ní gbogbo ẹ̀ka káàkiri. Mo dé Asia, mo kí yín. Mo kí ẹ̀yin ti Europe pátápátá. Mo kí gbogbo ẹ̀yin tó ń pé gbogbo ìgbà lẹ dúró tí Ọmọlúkà tẹ ní kójú má tì mí. Kí ni mo jẹ́? Kí ni mo já mọ́? Ẹ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ dúró lórí òtítọ́. Ẹ bí ògbó ti ń jẹ́ ti Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe ní kójú má tì mí, ojú ò ní ti ẹ̀yin náà. Àánú Ọlọ́run ò ní fi èyíkéyìí nínú yín sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wá ràn mí lọ́wọ́, tẹ́ ẹ̀ sọ pé gbà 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 gbà, gbogbo ibi tẹ́ bá ti mú, Ọlọ́run á máa fọ̀pọ̀ rọ́pò. Bẹ́ẹ̀ ṣe fi mí lẹ̀, Ọlọ́run ò ní fi mí lẹ̀. Nǹkan yìí ò ní bàjẹ́ lójú yín. Àtẹ̀yin tẹ́ ń wò mí ní YouTube, àtẹ̀yin tẹ́ ń wò mí ní YouTube, àtẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, bí Ọlọ́run ti ń jẹ́ Ọlọ́run, ẹ ní kábàámọ̀ láéláé. Owó tẹ́ máa máa fi ra data, Ọlọ́run á máa pèsè ẹ̀ fún yín. Ọmọ Lúkà jíire tí ò pé méjì, ọmọ òkòròkòrò ló kù sá, ọmọ àtìpá kìrìkìrì lọ́kẹ̀, ọmọ ojúlókun kàtúbà kàkéyà, ọmọ bóyá bọ́tà mọ̀mú kàrà balẹ̀, ọmọ tí sẹ́ni mọ̀mọ́ bù kàrà rúdọ̀ rúdọ̀ bákàrẹ́ wà.
Olúkà ṣe méjì, gbogbo Àkókò ṣe mẹ́ta, òsọkọ Èkìtì sọkọ Àkókò, ọmọ Olúbàkà. Èmi lè fi kábíyèsí mi yangàn lẹ́ni wíẹ̀. Ọba tèmi Olúbàkà ti ìlú Ọ̀kà, òjìwàjíwà ìlẹ̀kẹ̀, ó kọjá ọba gbẹ̀ẹ́gbẹ̀ẹ́. Àwọn ọba tó ṣe é fi yangàn tán dúró tì ràn ọmọ Yorùbá ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ìwọ náà fọba tiẹ̀ yangàn. Ẹ lọ sọ fọba tí yín pé Yorùbá Nation lọ́nà. Ọba tèmi ní tọ́lọ́run yàn fún wa nílùú Ọ̀kà Àkókò, kì í ṣàná lọ́lọ́run ṣẹ̀yàn, ó ti yàn, ó ti pẹ́. Ó dẹ̀ àgbó, ó dẹ̀ àtọ́ òdi ó. Ó dúró tì ràn ọmọ Yorùbá ní gbogbo ọba ilẹ̀ Yorùbá. Gbogbo bá a ṣe ń ṣe rally tó, kò sí ọba tó ṣílẹ̀kùn ẹ̀ fún wa ní pé ká wọlé. Ìmíì á ṣílẹ̀kùn, ọba fúnra rẹ̀ á sá lọ, á ní káwọn ìjòyè dá wa lóhùn. Eléyìí tó bá gbìyànjú nù wọn nìyẹn. Ìmíì á bá ti rí pa bọ̀, wọ́n mú géètì ààfin wọn ti pa á. Àìmọye ìlú tá a lọ tí wọn ò jẹ́ ká ọba ò ní yọjú sí wa. Ṣùgbọ́n kábíyèsí Olúbàkà ti ìlú Ọ̀kà, ẹ lọ wọ́ wà online, is the first ọba tó dúró tán. Adébẹ̀, ó ṣílẹ̀kùn fún wa, ó tún sọ fáwọn ìlú pé ẹ tì wọ́n lẹ́yìn, ẹ support wọn. Aparí rally, àtúndarí sáàfin, ó kó gbogbo wa jòkó, tún ṣàlejò wa kábà. Kábíyèsí ẹ, àwa dẹ̀ ń rí ní gbogbo ìgbà pé eléyìí o, lótìtọ́ àtòdodo, ojúlówó ọba ilẹ̀ Yorùbá ni. Irú ọba bẹ́ẹ̀ làwa ń wá. Bọ́ ibẹ̀ kọ́ mò ń lọ lẹ́nìí. Kábíyèsí, adé apẹ́ lórí yín, bàtà pẹ́lẹ́sẹ̀, àti gbogbo ẹ̀yìn akíkanjú ọba, kábíyèsí Olúkẹrẹ, kábíyèsí ọba Bàrígà, kábíyèsí gbogbo ẹ̀yin ọba tẹ́ dúró ti Yorùbá Nation, tẹ́ mọ̀ òtítọ́, tẹ́ dẹ̀ ń dúró ti òtítọ́, tẹ́ dẹ̀ ń sọ òtítọ́, ẹ̀ ní bọ́ láéláé. Ẹ ti mókè, Ọlọ́run ti sọ yín dẹni òkè, ẹ ní jábọ́. Bí Ọlọ́run ti jẹ́ Ọlọ́run tí ò sì ní yípo padà, tí ó sì tún máa jẹ́ Ọlọ́run, ẹ ní jábọ́. Gbogbo ẹ̀yin ọba aládé tẹ́ dúró, kábíyèsí Ajérò, gbogbo yín, ẹ ní jábọ́ o, ẹ ní jábọ́ láéláé. Mo gbàdúrà fún yín ni, láti inú ọkàn mi ni mo fi ń gbà á. Ta ni wá? Kí la jẹ́? Kí la já mọ́? Ṣùgbọ́n síbẹ̀, bàbá ẹni tó ṣe dáadáa, ó yẹ ká praise ẹ̀, ó yẹ ká jẹ́ kán mọ̀ yìí pé èyí tó ṣe yìí ló ń dóhun. Ẹkúlé lẹ́ẹ̀kan sí, ẹ̀yin èèyàn mi, ẹkúlé làkàrà alẹ́ ẹ̀rì wàhálà kérò ọ̀nà. Ọmọlúkà yín rèé tí ó pè méjì, another Ọmọlúkà is a counterfeit. Ẹkúlé, àbí kò yé yín? Ẹ̀yin tá a wá wò mí ní TikTok, ẹ bẹ̀rẹ̀ sí ní pín, ó ti yé yín. Ẹ ṣí ẹ kẹ́dẹ̀ má ṣe kí ni, ẹ máa fi ọwọ́ yẹn máa, ó ti yé yín, ẹ tẹ́ ẹ tẹ́ kẹ́dẹ̀ pín, ó ti yé yín. Ẹ̀yin tá a wá wò mí ní Facebook, kí ló ṣẹlẹ̀? Tẹ́ ẹ bá ti like ẹ, kẹ́ ẹ tẹ like continuously, kẹ́ ẹ dẹ̀ máa comment síbẹ̀, "Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá." Tó o bá ti ń kọ "Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá", má rò pé mi ló ń gbàdúrà fún, ara ẹ ló ń gbà fún, torí ìwọ fúnra rẹ orílẹ̀-èdè Yorùbá ni ẹ́. Orílẹ̀-èdè Yorùbá, Yorùbá ni mí, orílẹ̀-èdè Yorùbá ni ẹ́. Ìrọ̀rùn igi dẹ̀ ni ìrọ̀rùn ẹyẹ. Tó bá dára fún orílẹ̀-èdè Yorùbá, tí ìbùkún bá wà fún orílẹ̀-èdè Yorùbá, ìbùkún wà fún ìwọ náà. So gbìyànjú, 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 gbìyànjú kí ìwọ náà kó ṣe kí ni, share program yẹn, kó tẹ̀, kó dẹ̀ make sure kó comment. Ẹ̀yin tẹ́ ń wò mí ní YouTube, mo gbé fún yín ní gbogbo ìgbà, kò ní bàjẹ́ fún yín lágbára Olódùmarè. Ẹ̀ ní rébọ́, ẹ̀ ní jábọ́, ẹ̀ ní kábàámọ̀. Yorùbá Nation yìí o, eléyìí tá a wọnú ẹ̀, aṣojú yín, aṣojú mi. Ẹ wo, ẹ jẹ́ ká wá kán lu tí mo fẹ́ sọ lénìí o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí, ẹ gbé jòkó yín, ẹ jòkó kẹ́ ẹ tún gbọ́ mi. Ṣé ẹ rí bí mo ṣe dúró yìí? Èmi ò kì í wojú ẹnikẹ́ni o. Mo dẹ̀ dúró lórí òtítọ́, mo fẹ́ràn òtítọ́. Ẹ bá wá sí mi gbọ́, mi sọ pé áńgẹ́lì ni mí, mi sọ pé saint ni mí o, mi sọ pé mi ni mo dáa jù láyé, ṣùgbọ́n mo páyà Ọlọ́run, mo bẹ̀rù Ọlọ́run, mo dẹ̀ gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ wípé ẹ mọ rere kẹ́ẹ̀dẹ̀ máa ṣe é, ẹ mọ, ẹ wá òtítọ́ kẹ́ẹ̀dẹ̀ máa ṣe òtítọ́ ní gbogbo ìgbà. This is the reason tó fi jẹ́ pé ẹ ní gbogbo ìgbà, every time, máa dúró ti òtítọ́. Mi ò bẹ̀rù ẹnikẹ́ni. Ọmọlúkà ò kì í bẹ̀rù anybody. Mo bẹ̀rù Ọlọ́run ọba tó ṣẹ̀dá mi.
Ọ̀rọ̀ Yorùbá sọ pé ká bẹ̀rù ènìyàn, òótọ́ ni. Yorùbá ní ẹ bẹ̀rù ènìyàn. Ó ní ibi tó ti sọ pé ká bẹ̀rù èèyàn, kì í ṣe pé kó bẹ̀rù èèyàn kó ṣe Ọlọ́run Ọba rárá. Mi ò ní bẹ̀rù ènìyàn kì í ṣe Ọlọ́run Ọba. Màá bẹ̀rù Ọlọ́run Ọba kì í ṣe ènìyàn, ó tẹ́ mi lọ́rùn. Ìdí ni wípé Ọlọ́run Ọba yìí tí ń jẹ́ Olódùmarè, òun ló ju gbogbo ayé lọ, òun ló ju gbogbo ẹ̀dá lọ, ó ju gbogbo òrìṣà, ó ju áńgẹ́lì lọ, òun ló ṣẹ̀dá àwọn màláìkà, òun ló ṣẹ̀dá ènìyàn. Àrà tó dẹ̀ wúlò fáwọn ènìyàn dá. Ẹ̀ẹ́dì ká dá wọn míì wọ́n kúrú, á dá wọn míì wọ́n ga, á dá ẹlòmíì á sọ́ra bẹ̀ǹkẹ̀bẹ̀ǹkẹ̀. Ìyà ìbá máa jẹ́ kébi máa pa á sọ́ra bẹ̀ǹkẹ̀bẹ̀ǹkẹ̀. Á dẹ̀ dá wọn míì wọ́n rí tí wọ́n bá gbé gbogbo àgbá kán gbé àgbá oúnjẹ kán gbé mi, wọn ò ní kọjá tínrín wọn. That is life. Ìdí tó fi gbọ́dọ̀ páyà Ọlọ́run nìyẹn, ìdí tó fi gbọ́dọ̀ bẹ̀rù Ọlọ́run nìyẹn. Wọ́n á gbé program yìí kẹjẹ ká bára wa sòtítọ́. Ẹ̀yin àgbààgbà kan ni mo fẹ́ dárúkọ o, kì í ṣe gbogbo yín, kì í ṣe gbogbo àgbààgbà, torí tí n bá sọ yín pé kò ságbàgbà ńlẹ̀ Yorùbá, á jẹ́ pé mi fúnra mi mo fi Yorùbá wọ́lẹ̀. Àgbà wà, olótìtọ́ olódodo ni ò sí. Kò sólódodo, kò sólótìtọ́ nílẹ̀ Yorùbá. Àgbà wà, wọ́n wà, ṣùgbọ́n ǹjẹ́ àwọn àgbà wa, ǹjẹ́ wọ́n dúró lórí òtítọ́? Ẹ̀yin tẹ́ ń wò mí, Nàìjíríà le o, Nàìjíríà lágbára o, nǹkan ò dẹrùn. People were suffering. Ìyà yìí lékeka, ó lé, ó lé, ó lé, ó lé, ó ní agbára. Mo fi Ọlọ́run búra fún yín. Ibi tí mo ṣẹ̀ṣẹ̀ dé tí mo ń gbé, mo wá stroll jáde, mo rìn lọ pé kí n ṣáà tiẹ̀ wò bóyá màá tiẹ̀ kíkan ṣáà stroll. Mo wá débi tán ti ń ta ata àti tòmátò. Mo wá fẹ́ ra ata pé kí n ṣáà rà dání wá sínú ilé, bóyá tiẹ̀ lè rí kankan fi jẹ. Mo fi Ọlọ́run ayérayé búra, gbogbo ẹ̀yin tẹ̀ wò mí. Ṣé àrígbà tí wọ́n kó ata 600, wọ́n lé ata yẹn ní mẹ́rin márùn márùn, wọ́n ní ₦200. Ìyẹn ní pé rodo ẹyọ kan, rodo ẹyọ kan, wọ́n tà ní ṣé 40 40 naira náà ta yìí, ₦40 or even 50, 40 40 naira, rodo ẹyọ kan, ata rodo ẹyọ kan, ₦40. I was weeping. Mo sọ ẹkún àsunsínú kí n tó lè ra ata tó tẹ́ mi lọ́rùn pé eléyà wà manageable. Mo ra ata, mo ní ká kó ní 600, wọ́n kó ata 600. Orí mi ń lu aago gbọ̀ngàn gbọ̀ngàn pé kí ni mo wọ̀ yìí, kí la wọ̀ yìí? Tíyàwó mi bá dẹ̀ máa sọ̀rọ̀, aláta woman yẹn dáa, pátá ẹ̀ ṣí ju tàwọn míì lọ. Dájúdájú àwọn míì tó ní tiwọn ò ṣípù yẹn, bóyá mẹ́rin mẹ́rin làwọn ń lé tiwọn ní ₦200. Ata kò tiẹ̀ wá, wọn ò tiẹ̀ wá lé tòmátò, wọn ò lé tòmátò téèyàn lè fi ṣe ẹ lè bí anywhere kẹrí kan lé tòmátò 200, ₦500 ní tòmátò. Mo fọlọ́run búra fún yín, kò kún ọwọ́ mi, tòmátò kò kún ọwọ́ mi. Ìlú lé, ìnira ipò ó kọjá àfẹnusọ, but inú tèmi dùn. Ẹ má wàá ṣì mí gbọ́, kì í ṣe pé inú mi dùn. Mi ì ṣe akúrí, mi kì í ṣe amúkúmẹ́kọ, mi kì í ṣe apọ̀dà, mi ì dẹ̀ kì í ṣe dìdìrìn tí ò lọ́gbọ́n lórí. Mo gbọ́n, mo dẹ̀ mọ tí mò ń sọ. Ẹ̀yin ni kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi. Ẹ̀yin àgbààgbà kan máa dárúkọ yín torí pé kí ni tó bá bàjẹ́, tẹ́ ẹ bá nítorí pé ẹ fẹ́ kí wọ́n ta epo sálà yín, wọ́n tẹ́ ẹ bá lọ, á dárúkọ yín, á sọ nípa yín, ipa tẹ́ ẹ kó, bóyá ẹ ṣe, á sọ bẹ́ẹ̀ dẹ̀ kọ̀ bẹ́ẹ̀ ṣe, tẹ́ ẹ bá lọ, á tún sọ. Ìlú ti bàjẹ́. Nigeria is ungovernable. Kò sí, mo sọ fún yín, Nàìjíríà kò lè rí ṣe, kò lè rí ṣe. Ìdí ni wípé oko ẹrú tí ìran Yorùbá wà, oko ẹrú tẹ̀yin tẹ́ ẹ pera yín lọ́mọ Nàìjíríà tẹ́ wà nínú ẹ̀, Intention mọ̀ọ́mọ̀ fi yín sóko ẹrú yẹn, wọ́n á dẹ̀ fún yín títí títí tá yá fi sun gbogbo yín ni. Ẹni tó bá ready láti mọ òótọ́, á wá òtítọ́, á dẹ̀ mọ̀. The Bible said, "My people are perishing because they lack knowledge." Àwọn èèyàn ń ṣègbé torí wọ́n sọ ìmọ̀ nù, wọn ò ní ìmọ̀. Ẹ kọ̀, ẹ fẹ́ wá ìmọ̀ yìí. Tẹ́ ẹ bá wá ìmọ̀, ẹ mọ̀ yìí pé ibi tá a wá ń sọ yìí, ayé òun ò kúkú dọ́gba. Bó ṣe ro mí lára àti lè kó ₦600 sílẹ̀ kí n fi ra ata. Ara ẹni tó ń kó 20,000 sílẹ̀ pé gbà ló fi ra wá. Á ṣe tó wù, á jẹ tó wù. Ṣùgbọ́n nínú 100, mélòó la lè tọ́ka sí pé ó lè conveniently kó jẹun tó wù nínú èèyàn 100 nínú Nàìjíríà táwa? Ẹ̀yin ò rí kankan, ẹ̀ ń gbọ́, ẹ̀ pín program. Ẹ̀yin tẹ̀ ń wò mí ní Facebook, kí ló ṣẹlẹ̀? Adéyẹmí Henry, you are welcome. Ẹ bá mi pín. Tèmítáyọ̀ Bákàrè, ẹ bá mi share. Bó o ṣe ń share, o ò ní fọwọ́ gbọ́mọ sí. Ẹ ṣé, mo bless yín. God will continue to bless you. Àwa là ń jáde, àwa là ń ríran, àwa la mọ tó ń lọ nínú ìlú. Ẹ̀yin èèyàn mi, I am even thinking of changing my phone number. Mo fẹ́ pààrọ̀ phone number mi because àwọn èèyàn ò jẹ́ kí n sinmi. "Daddy, ẹ ibi pa wá, á jẹun ẹ. Daddy, ọmọ yín wà lè kò lè lọ school, wọ́n lé wálé." My phone is full. Ilé abẹ́rẹ́ ibi pa wọ́n, ilé abẹ́rẹ́ ọmọ òun ò ṣe ara ọmọ òun ò yá ti bí people tó wọ́n ti rí mi gẹ́gẹ́ bí ẹni tó wà lórí social media. I am making millions. Kò dẹ̀ sí tó fàájú poverty, ìyà ọ̀pọ̀ níyà ló ń jí àwọn èèyàn. Níta rí ni tá a mọ̀ ni. Nígbà tí Tinubu tó dìde jọ́kìnní àná, èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo dìde, mo sọ̀rọ̀ fún yín. Mo ní ẹ wá, ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ kó jẹ́ ìbò la máa sáré ẹ. Ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ dìde, ẹ jẹ́ kí àtúnṣe kó wáyé, ẹ jẹ́ kí ìran Yorùbá dá dúró. Gbogbo ń tá a bá ní ká pàṣẹ ẹ̀ fúnra wa. Ẹ tí ì débi gbì, ẹ tí ì rí kankan. Wọ́n sọ̀rọ̀ minimum wage, mò ń guarantee yín, many states ni ò ní wage fún yín. Highest ní state míì máa san, wọ́n san ₦30,000 fún yín tí ò ra half bag of rice. Máa guarantee yín èmi náà. Ṣé mo pé tí bá ti ń sọ̀rọ̀ mi, mo máa ń sọ dàbẹ́ ni pé bóyá kí leléyìí sọ ni. Mo tún sọ fún yín, ẹ tún kọ date èmi sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ state ni ò ní lè san àti ìmọ̀ye tí federal government fẹ́ àdìsí bọ̀. Mo guarantee yín pé ọ̀pọ̀lọpọ̀ state, most especially nílẹ̀ Yorùbá, ni wọn ò ní san owó yẹn. Ṣebí 30,000 náà pé minimum wage nílẹ̀ Yorùbá yìí? Èkìtì, Ondo State, Ọ̀ṣun, they are not paying 30,000 minimum wage. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló yẹ pé 22,000 ni wọ́n ń san. 22,000 yẹn gan kò tún pẹ́. Àwa ń rí níta fojú wa rí ni bọ̀. Ibẹ̀ kọ́ mò ń lọ. Ẹ pín program èyí tẹ̀ ń wò mí, ẹ̀yin tẹ̀ ń wò mí Facebook, ẹ̀yin gangan lẹ́ẹ̀ pín, ẹ̀ ń fi àyè lẹ̀ kí wọ́n flag mi, kò sí wàhálà. Mo sọ ọ̀rọ̀ yìí, mo ní kì í ṣe election ló yẹ kó ṣáájú, nítorí pé ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ ẹni tó fi ẹ̀tẹ̀ sílẹ̀ tó ń pa làpálàpá. Ẹ fi ẹ̀tẹ̀ lẹ̀, ẹ ń pa làpálàpá. Tẹ́ ẹ kò sí bẹ́ẹ̀, kò sọgbọ́n tẹ́ ẹ lè dá, kò sí mọ̀ tẹ́ ẹ lè lò. Nàìjíríà ò lè change láyé àtọ̀run. Nàìjíríà can never change. Ẹ tara yín jẹ ni. Ìdí tí mo fi ń sọ eléyìí ni wípé ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin àgbààgbà, èmi tún tún sọ, mi ò sí lára àwọn tó sọ pé àgbà ò sí, àgbà wà, Ṣùgbọ́n àláwọn àgbà olótìtọ́ mọ́, kò ságbà tó lè tòtítọ́. Àgbà wà nílẹ̀ Yorùbá. Mo pariwo fún yín, mo ní ẹ má má jẹ́ ká pariwo election sẹ́ẹ̀. Bẹ́ẹ̀ dìbò fún Tinubu, ẹ sunkún. Bẹ́ẹ̀ dìbò f'Àtìkù, ẹ sun ẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ bá sì dìbò fún Òbí, ẹ mọ̀ kérora náà ni. A sì ráwọn apọ̀dà, àwọn afọ́fúngbẹ́mu dìdìrín dírógbó tí wọ́n sọ wípé nítorí Àtìkù ò kì í ṣe president nílùú ṣe le. Ara àwọn dìdìrìn, àwọn dẹ̀ǹpẹ̀, àwọn ọ̀dà, àwọn ṣùgọ́mù, àwọn ṣùbẹ́rù tí wọ́n sì ń sọ wípé nítorí pé wọn ò dìbò f'Òbí nílùú ṣe le. Mo guarantee yín ni, tó bá jẹ́ Àtìkù ló jẹ́ president yín, ìlú á nira ju bó ṣe nira yìí. Tó bá jẹ́ Òbí, ó ṣe é fàṣì ju bó ṣe rí yìí lọ. Ìdí ni wípé in tó ti bàjẹ́ tẹ ìpìlẹ̀ tí ò dára tó jẹ́ ẹrọ̀fọ̀ tẹ́lẹ̀ fẹ́ gbé odidi ilé ẹlẹ́fẹ́ gbélé lórí, ọgbọ́n wo lẹ fẹ́ dá? Báwo lẹ ṣe fẹ́ ṣe é? Mo sọ, mo ní ẹ jẹ́ kí a pariwo àtúnṣe tó bá yẹ kán ṣe. Tẹ́ ẹ bá sọ pé ẹ fẹ́ Yorùbá Nation, ẹ̀yin àgbààgbà, ẹ kọ́kọ́ ja ìjà wípé kóníkálukú lè mójútó property tó bá ní, kóníkálukú mójútó nǹkan àlùmọ́ọ́nì ẹ̀. Ẹ kọ́kọ́ jáde ká tiẹ̀ pariwo eléyìí pé Yorùbá Nation ooo. Wọ́n á pè yín fún negotiation pé ó yá, ẹ wá. Tẹ́ ẹ bá àti ìfẹ́ kí a pín, ẹ jẹ́ ká ṣe restructuring, kóníkálukú ṣe tiẹ̀. At least á tiẹ̀ mọ́ ti fi pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ. Ẹ kọ̀, ẹni kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Àtúrí àgbà Yorùbá, ó tún kúrò ní Yorùbá, ó lọ́mọ Ìgbò lòún tiẹ̀ fẹ́ support. Ara wa àgbà Yorùbá tó support Àtìkù tó lọ support Fúlàní. Mi ìbínú sí àti Fúlàní àti Ìgbò àti Yorùbá, kò sí kankan nínú wọn tó lè ṣe bẹ́ẹ̀ ní sunkún. Reality ni mò ń sọ, ẹni tó bá létí ni kò gbọ́. This is not a matter of pé bóyá a kórìíra ẹnìkan rárá, because mo ń sọ, mo dẹ̀ repeat ẹ̀ yìí pé the structure of Nigeria is faulty. Structure, the foundation of Nigeria, orí irọ́ ni wọ́n gbé lé. Lọ́wọ́lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ́ mọ̀ wọ́n ń colonize wa, but ẹ mọ̀ we were being colonized again, we are being recolonized. Lọ́wọ́lọ́wọ́ wọ́n ń colonize wa. Ẹ mọ̀ gbogbo àlùmọ́nì, gbogbo àǹfààní tó yẹ ká jẹ, kí ìyà má jẹ wá, kára má ní wá, gbogbo ẹ̀ pátápátá ó láwọn tó fi ń ṣarare ló láwọn tó gbádùn ẹ̀. And you expect wípé ìyà ò ní pọ̀ nílùú? Bóyá lẹ tiẹ̀ mọ̀ wípé ìwọ̀nba company kéékèèké tó wà Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti ń fẹsẹ̀ fẹ́ ìmí, wọ́n mọ̀ọ́mọ̀ ń plan. Ẹ wá gbọ́ o, DSTV máa lọ. Mi mọ̀ bóyá wọ́n ti pè yín. DSTV pè wá, wọ́n ti ẹ̀pọ̀ ọmọlúwà tí mo fún wọn lọ́rọ̀ dáadáa pé ìkà ní gbogbo yín. Wọ́n sọ fún wa categorically pé how do we expect pé káwọn máa increase the price nígbà tí price epo ó wọ́n, price tax ó change? Wọ́n gbé tax lé wọn lórí gọbọi, tax epo gọbọi, everything gọbọi, pé báwo la ṣe ń expect báwọn ò ní increase ẹ̀? Wọ́n dẹ̀ fi ń pa mẹ̀kúnnù lára. Ìyẹn lẹ́lòmíì rí tó fi ń pàrònú rẹ́. Irú èmi sì, mo fẹ́ràn bọ́ọ̀lù, mo máa ń wo bọ́ọ̀lù dáadáa. Ọmọ Arsenal pọ́nbélé lèmi. Lójú Arsenal ìbá wà ní nọ́mbà 20 kan relegate lọ, màá ti dúró as Arsenal fan. I am a pure Arsenal fan tí ò ní change. Kan wà ní nọ́mbà 20, màá dúró, Arsenal lèmi. Bọ́ọ̀lù yẹn lèmi fi ń pàrònú ara mi rẹ́. Tí bá ti rí bọ́ọ̀lù wò, ọkàn mi balẹ̀, máa wò ó, inú mi á tó kù. Ṣùgbọ́n nígbà tó ti di pé ó di dágbára wa ò gbé mọ́, a lè wo bọ́ọ̀lù mọ́. Pẹ̀lú bí mo dẹ̀ ṣe rí, mi ò ní lè lọ sílé bọ́ọ̀lù. Kí ni mo fẹ́ lọ sanwó wo bọ́ọ̀lù nílé bọ́ọ̀lù? Ó léwu fún mi. Wọ́n fi kó bá wa cash, epo, everything. Wọ́n fi kó ìnira, wọ́n fi kó ìdààmú, wọ́n fi kó wọ ayé àwọn ọmọ Nàìjíríà.
Ọ̀pọ̀lọpọ̀ company ló dẹ̀ máa fold up. Ìwọ̀nba tó wà ń ṣe pariwo pọ̀ ọmọ yín, ẹ̀wọ̀n ọmọ yín ò ríṣẹ́ ṣe ní Nàìjíríà. Approximately ní ọdún kan, Nàìjíríà produce almost 1 million graduates in a year. Kí ni guarantee pé nínú 1 million yẹn pé wọ́n á rí 100,000 tá a ríṣẹ́? Ẹ wo iye yunifásitì tó wà ní Nàìjíríà nìkan, kẹ́ ẹ wá calculate oye graduate tó máa mú jáde ní polytechnic, ní universities, private universities, federal universities, state universities, missionary universities lóríṣiríṣi. Kẹ́ ẹ wá kọjá sí colleges of education, polytechnics and others. Kẹ́ ẹ wá wo náà sọ graduates. Ẹlòmíì, inú ìnira, inú ebi, inú ìpayà, inú òfíì, inú gbámúlé láńtà, inú lápò, inú síìpù nìyá ti yáwó tó fi make sure ọmọ yẹn ṣáà lọ sùn. Ọmọ yẹn dé, nígbà tí ò bá rí kan ṣe kan, á di nuisance sígboro. Ìwọ̀nba bíi tó tún kọ lẹ́tà lọ pé ẹjọ́ ẹ gbà wá ká wá ṣiṣẹ́ ń bí, àwọn wọ̀nyẹn ló tún kó bá wọlé yìí o. Mo guarantee yín ni, a lot of people ló ti mú decoder wọn, wọ́n ti jù sọnù, wọn ò lè wó. Nígbà tí wọn ò bá tà, tí wọn ò meet up tó yẹ kán tà, what will happen? Wọn á kó gbá wọlé, oníkálukú wá padà sí country ẹ̀. Many country will fold up. Ẹ̀gbọ́n ní many companies, not country rather, company, ilé iṣẹ́ ńlá tó wà ń bí, ọ̀pọ̀lọpọ̀ ló máa kó gbá wọlé. The only tí mo lè sọ pé wọ́n lè má lè kó gbá wọlé òun jẹ́ bóyá àwọn MTN tá a fi ń sọ̀rọ̀. Ẹ mọ̀ pé we have to communicate to each other, but ẹ̀yin gan wo tí wọ́n fojú wa ń rí. Tí n bá ṣe data 20,000, I bet it with you, kò lè lójú ọ̀sẹ̀ kan. A dẹ̀ pé ní data oṣù, a monthly subscription tí mo ṣe kò ní lo a week, píám, ó ti tán. Why? Ìjọ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ìdí tá a ṣe ń pariwo nìyẹn pé ẹ jẹ́ kó ní kálukú mójútó àyè ara ẹ̀. Let Yorùbá be on his own. Ká tiẹ̀ tún ṣe é wò bóyá ara máa tún di àwọn èèyàn. Bàbá mi, tí wọ́n bá pín bí Nàìjíríà ṣe ń rọrùn náà máa rọrùn. Òye ni òye yín, ẹ gọ̀ ni. Tẹ́ ẹ bá gọ̀, irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ò ní jáde lẹ́nu yín. Tí mo bá wò yín sùsùn tí mo ògo nù, Yorùbá mo mìíní ẹ sọ ògo nù. Ẹ̀yin lẹ ń gbowó ọ̀tọ̀ làwọn tó monkey dey work, baboon dey chop. A rí ilé tó jẹ́ pé graduate mẹ́rin ó jáde, the same father, the same mother. Hardly, hardly lẹ fi máa rí ìkan nínú wọn tó máa ríṣẹ́. Iṣẹ́ tó bá dẹ̀ máa ṣe wọn, agbára kàkà, iṣẹ́ agbára kàkà ni. Níbi tó worst dé, gọ́ọ̀mẹ̀ntì gan takú, they are no longer employing anybody because kò síṣẹ́ kankan mọ́ láyé ju iṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì lọ. Ìgbà wo náà ò ní fi yín ṣakọ? Ìgbà wo ni wọn ò ní fi yín gbolẹ̀? Wọ́n wéjì lọ yín. Ńgbà wo náà ò ní fi 50,000 lọ yín tí ò ra báàgì ìrẹsì kan? A ₦50,000 that cannot feed a family of six for one week. Bí mo ṣe wà ní bá jáde pé mo fẹ́ lọ jẹun níta, tí bá fẹ́ jẹun moderately, pé kì í ṣàjẹ yó, kì í ṣàjẹ ẹranjú, pé kì í ṣáà jẹun kí n mọ̀ pé mo jẹun, máa ná 2,000 kí n tó lè bá dé level pé wọ́n bá fi tí mo bá dé, máa ná 2,000. Moreover gan, 2,000 yẹn, I doubt it, torí kò síbi tí wàá wọ̀ sí wọn ò ta rẹ̀ sí ₦500 mọ́. Ó débi tó ti ń tó ń jẹ kó ló 500. Gbogbo ẹni tó bá ta rice 500 sápọ̀ fún ẹ, mo fi Ọlọ́run búra fún wọn, tó bá pẹ́ tó ti ronú, wàá bínú filẹ̀ kó rà. Ṣe Ṣe fẹ́ pé wọn rice ńdójì, nǹkan ọbẹ̀ wàhálà. Ẹni bá dẹ̀ ṣe gbogbo ẹ̀hún náà fẹ́ jèrè. Báwo ni o ṣe fẹ́ ju oúnjẹ 2,000 tí wàá yó? Ẹ wá gbọ́, ẹ̀yin àgbààgbà tí mo torí ẹ̀ wá. Tẹ́ ẹ bá torí pé ẹ fẹ́ ká sọ yín dọ̀tí, tẹ́ ẹ bá ṣe tó tọ́, àfàìmọ̀ kẹ́ ẹ má kábàámọ̀ ńgbà bá takòkò tí ò ẹ̀pa ò wá ní bóró mọ́. Tí ẹ bá kọ̀, tẹ́ ẹ gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé lásìkò tá a wà nú ẹ̀ yìí, àfàìmọ̀ kẹ́ ẹ má kábàámọ̀. Kì í ṣe èpè, ọ̀rọ̀ ni mò ń sọ. Ẹ gbọ́, ẹ̀yin bàbá kan, ẹ̀yin bàbá wa kan, màá dárúkọ yín bíi méjì mẹ́ta, màá dá ẹ mọ́ra yín, ẹ mọ àwọn tẹ́ ẹ lè pè. Ẹ̀yin tẹ́ ẹ dúró lórí òtítọ́, tá a dẹ̀ mọ̀ pé ẹ sì ń bòtítọ́ ń ṣiṣẹ́, ṣùgbọ́n torí kórúkọ yín má bàjẹ́, ẹ fẹ́ kẹ́nikẹ́ni kó ta epo sálà yín, ẹ̀ ń sá fún Nàìjíríà. Ẹ wá kọ̀, ẹ fẹ́ sọ̀rọ̀. Tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ sọ̀rọ̀, àfàìmọ̀ kẹ́ má kábàámọ̀. Ìdí ni wípé bàbá Ìyá Bọ́lá ó ní kọjọ́ tó lọ, ilẹ̀kùn náà létí, ilẹ̀kùn létí anytime dẹ́pà ò ní kóró. Ẹ̀yin tí mo fẹ́ dárúkọ wọ̀nyí, ẹ jẹ́ tètè jòkóó, kẹ́ pàpérò, kẹ́ pe Tinubu síbi tí ó ti ń gbọ́. Ọ̀rẹ́dì orúkọ Tinubu ti bàjẹ́. Ìyẹn ò dẹ̀ kì í ṣẹjọ́ tiwa, torí bàbá mi ò jẹ́ Tinubu. Àwa ti sọ fún wọn tẹ́lẹ̀ ipe bàbá, ẹ má tẹ́rí sí tẹ́ fẹ́ lọ tẹ́rí sí, ẹ tí ìran Yorùbá lẹ́yìn. Ó tẹ́ èmi lọ́rùn pé kẹ́ wá ṣe first president of Yorùbá nation. Ó tẹ́ mi lọ́rùn, bó tẹ̀ jẹ́ pé àwọn kan bínú sí mi. Wọ́n lọ́mọ lúkà, kí ló dé tó máa sọ ọdún statement yẹn? Ó tẹ́ mi lọ́rùn. Ṣebí Yorùbá nation ni mò ń fẹ́. Ẹ jẹ́ kó wá ṣe first president of Yorùbá nation, káṣí àjáde kúrò ní Nàìjíríà. Tèmi nìyẹn, because Nàìjíríà tá a wà nú ẹ̀, ìgbèkùn ńlá ni. Tí n bá sọ pé ó wà nú gbèkùn, àwọn aláìgbàgbọ́ tó ń pera wọn lólùgbàgbọ́, tó ń pera wọn lẹ́sìn, ha, ìṣẹ̀dá mi, mi ò ní sínú gbèkùn láéláé. Orí yín ò pé mọ́mì, orí yín ò pé dádì. Torí yín bá pé, ẹ mọ̀ pé inú gbèkùn lẹ́wà. Bó o ṣe ń gbàdúrà ẹ tó, ọmọ ẹ mélòó ló get admission? Ọmọ ẹ mélòó ló ríṣẹ́ tó mú oúnjẹ wá sákàtà ẹ? Bó o ṣe kú sórí àpáta tó ń gbà Olúwa, Olúwa ìlànà wa, ó sì ní graduate méjì mẹ́ta sínú ilé tó o tún bọ́. Nígbà tó dójú ẹ̀ fún ẹ, oníkan lọ wọ́kadà ṣe, ìkan lọ ń ṣọ̀kadà, ìkan lọ gba márúwá, ìkan ṣe POS, ìkan ṣe POS. Tí bá wá sọ yìí pé inú gbèkùn lẹ́wà wá wá ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ìní sínú gbèkùn ọdún wa tọ́ra yín jẹ́ ni mọ́mì, ẹ̀ gbádùn ara yín mọ́mì. You are under a bondage. Ní ìgbèkùn pọ́nbélé. Àwọn tó lè kó yín sínú ìgbèkùn ò fẹ́ kẹ́ ẹ bọ́. Ara yín náà dẹ̀ fi ń ṣe pàṣán tán fi ń nà yín. Ara yín náà fi ń ṣe pàṣán tán fi ń nà yín nínú ìgbèkùn tẹ́ wà yìí. We must. Àfi tẹ́ ẹ bá takú, àfi tẹ́ ẹ bá yarí pé no, mi ò ṣe mọ́. Láìsí bẹ́ẹ̀ kankan, ẹ máa sunkún yẹn títí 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 tẹ́ ẹ fi lọ láyé mi. Mi kì í bá mi ń parọ́. Mi ì sọ pé áńgẹ́lì mi níṣẹ́, ṣùgbọ́n mi ì parọ́, màá sòtítọ́ fún yín. Ẹ̀yin àgbààgbà sùnùkùn tí mo fẹ́ dárúkọ, mo mọ̀ pé àwọn Àwọn ojúlówó ọmọ Yorùbá, wọn ti máa guess, ta ló fẹ́ dárúkọ, ta ló fẹ́ dárúkọ? Ẹni tẹ́ ẹ ti mọ̀ ní. Káwa tó pinnu pa fẹ́ pè wọ́n àti wádìí wọn dáadáa rí òtítọ́. Ṣùgbọ́n tá a wá rí tí ó fi dàbẹ́ ní pé ẹni tí wọ́n ò sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ń sọ pé àlà ni mo wọ̀, àlà ni mo ró o, káyé má depo sálà mi ò mòró àlà o. Òun lọ́pọ̀lọpọ̀ wọn ń ṣe, wọ́n lálàá làwọn wọ̀, wọn ò fẹ́ kẹ́nikẹ́ni tapo sí i. Ṣùgbọ́n bàbá, tẹ́ ẹ bá ní ẹ̀fẹ̀ kan tapo sálà yín, tó bá wá bú ẹ̀yin fúnra yín, tó bá yí yín mọ́nú àlà, tó tì yín bọnú àlà ńkọ́ yín, tó rọ́ sí mú yín, tó kí lẹ fẹ́ ṣe? Ó sàn kẹ́ ẹ jẹ́ kí wọ́n ta epo sálà yín, gbogbo àgbà ńlá ayé lámọ̀ ìdí tí wọ́n ṣe tapo sálà yín. Gbogbo àgbáyé lámọ̀ yín pé kò sépo nínú àlà yín, ọ̀tá nìkan ló lè máa rí kó jẹ́po. Design làwa máa pè é, Kampala ló máa jẹ́ fún ojúlówó ọmọ Yorùbá tó mọ ìdí tẹ́kọ̀ ṣe fẹ́ ta sí. Á di Kampala. Àbú Olúwa tó sì ó ní, "Keep your garri and soup well, I am coming to take it." Ó ní ebi fúnra mi gan, ṣé mo ní gàrí ìní? So mo bó dénú ilé mi, kò sí tó fẹ́ rí tíìfù. The only thing tó lè rí òun ni omi, màá fún ẹ lómi mu. Bó fẹ́ mu àgbá omi, màá pọ́n fún ẹ kó mú. Èmi gan jẹun. So ẹ̀yin bàbá mi wọ̀nyí, bàbá Professor Wọlé Ṣóyínká, àgbà yín ti àṣẹ ní láti máa gbàdúrà kọ́lọ́run jẹ́ ká gbà yín dalẹ̀ rárá. Àgbà yín ti dalẹ̀, bàbá. Bàbá Èkìtì, kí ni mo lórúkọ bàbá yẹn? Bàbá Afẹ́ Babalọ́lá, ṣé professor ni? Àgbà yín ti dalẹ̀, nígbà tí wọ́n gbàdúrà kó bá wa lọ́ra ẹ̀mí yín, kó bá wa kún ẹ̀mí yín, kó túbọ̀ jẹ́ kí ire Yorùbá yìí túbọ̀ kó sojú yín kẹ́ ẹ tó lọ. Fẹ́mi Fálànà, you are not too old. Ọmọdé ni yín lóòótọ́, ṣùgbọ́n àgbà ni yín nínú ìrìn àjò Yorùbá yìí. Ọlọ́run dẹ̀ kẹ́ yín, àgbà yín á dẹ̀ dalẹ̀. Mò ń fi ẹ̀yin mẹ́ta yìí, mo fi ṣe point. Ẹ gbé ìgbésẹ̀ tó yẹ, ẹ gbé ìgbésẹ̀ tó tọ́. Ẹ má sọ wípé mi ò fẹ́ kẹ́nikẹ́ni ta epo sálà mi. Ìyà ń jẹ ìran Yorùbá, ká ja ìjà náà lásìkò yìí ká bọ́. Ẹ tẹ́ ẹ bá dọ̀run, ẹ máa rí ìbínú Ọlọ́run o. I keep on telling you wípé tí inú Ọlọ́run dùn sí nípa ẹ̀dá jù láyé òun ni kí ẹ̀dá dìde kó jà fún ìran ẹ̀. Of course. Thank you, my brother Bolaji Miyosho. Decent. Bí ẹ bá kọ̀, bàbá Wọlé Ṣóyínká, Fẹ́mi Fálànà, bàbá Afẹ́ Babalọ́lá, tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ kùnà, bẹ́ẹ̀ bá kú, ẹ máa kan ìbínú Ọlọ́run lọ́pọ̀lọpọ̀. Torí Ọlọ́run á bi yín pé kí lẹ ṣe fún ìran yín. Kò sí tẹ́ ẹni lè tọ́ka sí o. Tó bá jẹ́ yunifásitì ẹ kọ́ ni bàbá Afẹ́, Ọlọ́run á sọ fún ẹ pé you did this for your own. Ààrẹ ẹ ló ṣe fún ìwúrò mẹ́nìkẹ́nì. Bó bá jẹ́ ti ìwé tẹ́ ẹ kà ní bàbá Ṣóyínká, Ọlọ́run á sọ yín pé mo fún ẹ lọ́pọlọ tó Fi ẹ ló dẹ̀ fi wú. Bàbá Wọlé Ṣóyínká yìí lè ló pálí fi ṣiṣẹ́. Ilé wá sọ́dọ̀ yín kí n tó ẹ dápẹ́ fún mi pálí tẹ́ ẹ fi degree mo fẹ́ lọ fi wá sẹ́yìn kí ìwọ òde fún mi. Bàbá, ẹ̀yin ló wúlò fún. Fẹ́mi Fálànà, tó o bá dìde tó o sọ pé "I am a lawyer, I am a human rights lawyer," Ọlọ́run á bi ẹ́ léèrè pé you did it for your own self. Mo ń lo ẹ̀yin mẹ́ta yẹn bí point of contact. Ẹ mọ àwọn tó yẹ kẹ́ ẹ pè, ẹ mọ àwọn tó yẹ kẹ́ ẹ bá sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ wá wo fídíò yìí, ẹ ṣí ẹni báwọn èèyàn ti flag ẹ tí ó ti ń já, kàkà kó lọ sókè, níṣẹ́ ló ń já lọlẹ̀, torí pé kí ni? Ẹ̀yin tẹ́ ẹ ń wò wá, ẹ pín, ẹ comment. Òtítọ́ ó máa ń gbé èèyàn lékè ni. Bí èèyàn bá dúró, tó bá dúró lórí òtítọ́, Bíbélì sọ pé olódodo a máa láyà bíi kìnìún. Mo mọ Nàìjíríà dáadáa, mo dẹ̀ mọ àwọn tó wà behind Nàìjíríà wípé alágbára ni wọ́n, ṣùgbọ́n agbára bẹ lọ́wọ́ Ọlọ́run, agbára dẹ̀ wà lọ́wọ́ aráàlú. Ẹ̀yin ni kẹ́ ẹ dìde, kẹ́ ẹ wá wò bóyá aráàlú máa fún yín ní backup or not. Nínú Bíbélì, ṣí ẹ gbàgbé ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ wípé Ọlọ́run dìídì yàn wọ́n fẹ́ nítorí pé wọ́n jà fún ìran wọn. Tí ẹ̀yin ń jà fún ìran yín, tẹ́ ẹ bá kú, Ọlọ́run á bínú sí yín. It is never a crime. It is never, never a crime or a sin níwájú Ọlọ́run Ọba pé kéèyàn dìde kó jà fún ìran ẹ̀. I've told you many times about Moses. Ẹ̀jẹ̀ yẹn flow nínú ara ẹ̀, àtọ̀tún àtòsì àtorí àtẹsẹ̀, everywhere. Ìran ẹ̀, ẹ̀jẹ̀ yẹn ṣàn, ó flow bó ṣe flow nínú ara Ọmọlúkà, ó flow nínú ara bàbá Akíntóyè, tó flow nínú ara Sunday ọmọ Adéyẹmọ, tó fi sọ pé no. Ó flow nínú ayé Mósè. Wọ́n gbé Mósè pamọ́ torí pé Ọlọ́run ní tó fẹ́ lòun. Mósè kọjá lọ, ààfin Fáráò ló wà. Ó rí tí ara àwọn òṣìṣẹ́ Fáráò tóun dẹ̀ claim to be a prince, ó na ọmọ Ísírẹ́lì, ìran Hébérù tó jẹ́ ìran ẹ̀. Mósè wọ̀tún, ó wòsì, ó wòkè, ó wọlẹ̀, ó wo wájú, ó wẹ̀yìn, ó rí pé kò sẹ́ni tó ń wo òun. Ó tẹ̀lé sójà tó jẹ́ sójà Fáráò, ó gbà mú bí eléyìí, ó gbé búlọ̀kù nímú gbòógà. Ó ní ìyẹn sọ pé, "Ah, ìwọ kẹ." Ó tún fún jẹ níbi lójú pa àbí yẹn tó ríran. Mósè gba orí ẹ̀fọ́ gbòòsà, ọpọlọ ẹ̀ túká. Kó tó ṣẹ́jú, Mósè ti ní ọrùn ẹ̀. Wèrè ṣubú lulẹ̀, ó kú dànù. Ó ní, "Ìwọ lójú mi, wàá máa fi yà jẹ ìran tèmi." Wèrè kú dànù. Mósè wọ̀ tó wò sí, ó rọra wá kòtò, ó sin síbẹ̀, ó bò ó. Ó sọ fáwọn ọmọ Ísírẹ́lì yẹn, ó ní, "Ẹ wá o, ẹ rọra pẹ̀lú yín, ẹ máa lọ tí ẹ má jẹ, ẹ má wòran o. Ọlọ́run máa kó yín yọ láìpẹ́. Ọlọ́run àwọn bàbá wa á kó wa yọ láìpẹ́." Ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́, kí ni Mósè ṣe? Moses was a murderer. Apààyàn ni, torí òfin sọ wípé ìwọ kò gbọ́dọ̀ pànìyàn, bọ̀ Mósè pààyàn. Bó tẹ̀ jẹ́ pé òfin yẹn ò tí ì dé nígbà tí Mósè pààyàn, ṣùgbọ́n kì í ṣe jẹ́ mọ́ Ọlọ́run pé kéèyàn pààyàn. Ó ti pẹ́ tọ́lọ́run ti kórira pé kó o pa ẹ̀wọ̀n ọmọlàkejì ẹ. When a Cain, nígbà tó pa Ébẹ́lì, Ọlọ́run bínú sí Káínì. So ó fi hàn yín pé inú Ọlọ́run ò dùn rárá pé ká pa ọmọlàkejì wa. Mósè ó pa á, ó bẹ̀rẹ̀ ẹ̀, ó dẹ̀ kájú, ó dẹ̀ padà sí palace, ó tún ṣe tiẹ̀ lọ, ó ń ṣe tiẹ̀ lọ. Síbẹ̀ àwọn ọmọ Ísírẹ́lì pàpà gbéná wojú ẹ̀. Nígbà táwọn méjì ń bára wọn jà, Mósè lọ bá wọn ní, "Àwa ẹ̀yin ọ̀sìn bí ọmọ Ísírẹ́lì ní tó yẹ kẹ́ ẹ máa bára yẹ kẹ́ ẹ máa ronú bẹ́ẹ̀ ṣe fẹ́ gbọ́." Wọ́n kọjú sí wọn ní, "Gbá ọ̀gbẹ́ni, ta ló fi ẹ́ ṣe olórí lé wa lórí? Àbí nǹkan dààmú ẹni ó tún fẹ́ pa wá ní bó ṣe pa ọ̀gbẹ́ni tó pa?" Mósè káwọ́ mú ní rúbì, ṣé pé wọ́n ti mọ̀, ṣé pé àṣírí tuntun. Ó sá àsálà pé yéé, ikú rèé o. Mósè sá lọ. Ọlọ́run wá rí ìyà tí ìran Ísírẹ́lì ń jẹ, ṣe ń jẹ ìyà lọ́wọ́lọ́wọ́.
Wọnú gbogbo àwọn tó wà ní surroundings. Ọlọ́run tá à ń sìn yìí, ọba tó máa ń wo inú ni. Ó wo inú wọn lẹ́yọlẹ́yọ, ta ló nífẹ̀ẹ́ ìran ẹ̀ jù? Ìjà ìjà yìí, Ọlọ́run wá wò ó rí pé wọ́n pọ̀, ṣùgbọ́n ó rate Mósè high torí pé Mósè ó fi tọkàntọkàn, ó fi jà fún ìran ẹ̀. Wá pe Mósè pé ìwọ ni màá fi iṣẹ́ ìran. Mósè gbìyànjú àti yẹ. Ọlọ́run sọ pé kò sí tó fẹ́ fi yẹ. Ọlọ́run sọ fún ní o ò lè yẹ, o ò lè yẹ. Ẹ má bínú o, àwọn èèyàn ló ń pè mí. Ọlọ́run sọ fún Mósè pé you can't escape it, torí ìran ẹ, mo mọ̀ pé o fẹ́ràn ìran ẹ, ìran ẹ ni mo rán ẹ sí lọ́jà. Ọlọ́run dẹ̀ gbà fún Mósè. Mósè ja ìjà yẹn lájàyè, ó kó wọn kọjá. Inú Ọlọ́run dẹ̀ dùn sí Mósè títí dọ̀rọ̀ ikú ẹ̀. Tó an extent tó jẹ́ pé èmi ni mo ní. Ọlọ́run fúnra ara ẹ̀, gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ, ló mọ bóun ṣe sìnkú Mósè. Kò sẹ́ni tó mọ ibojì ẹ̀. Ọlọ́run ló mọ bó ṣe ṣètò ẹ̀, torí pé kí ni? Ọlọ́run fẹ́ Mósè tọkàntọkàn. Torí pé kí ni? Ọlọ́run rí i pé láti inú ọkàn ó nífẹ̀ẹ́ ìran ẹ̀. Ẹ wo David nínú Bíbélì. Look at David. Upon ẹ̀ṣẹ̀ tí David ń ṣẹ̀, Ọlọ́run pàtàkì pé ní ẹni bí ọkàn mi. Ó fi tọkàntọkàn fẹ́ràn ìran ẹ̀. Mo ti sọ̀rọ̀ yìí fún yín rí. Ẹni tí David kojú, ìran ẹ̀ náà lòun ń jà fún. Ó ń jà fún ìran ẹ̀ ni. Ọlọ́run dẹ̀ fẹ́ràn ẹ̀. Àbí wọn Bíbélì wọn ò kọ́ pé fún wa ní ẹ̀ ṣe rí tàn yẹn dáadáa? Goliath ó ti ń ja ọ̀pọ̀lọpọ̀ ogun fún ìran Fílístínì tó dẹ̀ ń ṣẹ́gun lẹ́yìn, torí pé kí ni? Ọlọ́run rí pé ìran ẹ̀ ló ń jà fún. Ìdí tọ́lọ́run ṣe fi àyè sílẹ̀ fún Dáfídì pé kó borí ẹ̀ ni wípé Dáfídì fi ti Ọlọ́run ṣe. Ẹ̀ka Báìbù bíbá èmi ní ìkànnmọ́ Báìbù ni. Dáfídì nígbà tó fẹ́ lọ kojú Gòláyà, tó fi tọlọ́run ṣe, ó ní mo fẹ́ tọ̀ ọ́ wá pẹ̀lú orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Ṣùgbọ́n Gòláyàtì yẹn ń ṣe kí ni? Ó gan Ọlọ́run. Ó ní mo fẹ́ wò bóyá Ọlọ́run yín yẹn, bóyá ó lè gbà yín sílẹ̀ lọ́wọ́ mi lẹ́nu. Imagine, ṣe rí pé òun gan Ọlọ́run, ṣùgbọ́n David yin Ọlọ́run. Ìdí tí David ṣe borí Gòláyàtì nìyẹn. Kò sí ẹ̀dá tó bá ń jà fún ìran ẹ̀, Ọlọ́run máa ń gbọ́n gbọ́n. Mo bẹ̀ yín, ẹ̀yin bàbá Wọlé Ṣóyínká, Fẹ́mi Fálànà, bàbá Afẹ́ Babalọ́lá, ẹ dìde, ẹ jà fún ìran yín o. Níbi tí nǹkan ń lọ yìí, ó léwu gidi, àfi kẹ́ ẹ dìde. Ẹ lọ pe Tinubu, ẹ pè síbi tó Tinubu síbi tó bá ti lè gbọ́, kẹ́ bá ṣe ní tó jọ̀rọ̀ ọ̀rẹ́ di orúkọ ẹ̀ ti bàjẹ́. Ìyẹn òun ṣe iṣu àjọ bàjẹ́ náà nìyẹn. Sọ fáwọn èèyàn bí ọ̀rùn yín á súkúrú, ṣùgbọ́n èyí lẹ máa sun dẹ̀ndẹ̀ẹ̀kú. Ẹ tó wá jẹ́ kí n bí àṣírí kan fún yín. Today's date is 24th day of May 2024 after death of Christ. Write it down. Gbogbo nǹkan tá à ń pariwo pọ́njẹ́. Mo fi Ọlọ́run búra fún yín, kò tí ì wọ́n o. Ẹ má jẹ́ kẹ́rù bà yín, ẹ calm. O máa sọ àwọn reason fún yín. Number one, tax ó máa lé ọ̀pọ̀lọpọ̀ nǹkan léré, ọ̀pọ̀lọpọ̀ asáwọlé. Tax máa dé lórí epo, tax máa dé lórí companies. Gbogbo nǹkan tọ́pọ̀lọpọ̀ ń lò, gbogbo ẹ̀ ló máa gbówó lérí. Tí gbogbo ẹ̀ bá ti gbówó lérí, ẹ wọ wàhálà o. Mo ń guarantee yín ni, very soon mo lè búra ẹ̀ fún yín pé ẹ ní rí rodo ₦200 rà mọ́.
Wọ́n máa lé rodo 500, tomato 1,000 naira, 200 kò ní wúlò mọ́. Currently báyìí, owó yín tó wúlò báyìí bẹ̀rẹ̀ látòrí búrẹ́dì táwọn biscuit táwọn ọmọ kéékèèké ń jẹ, tí wọ́n ń gé sẹ́nu, tí wọ́n rà ní ₦10, 20. Mo lè búra ẹ̀ pé ní ìmọ̀jọ́ tí mo ti fojú mi rí ₦10 àbí ₦20 last, even ₦50 bí ìmọ̀jọ́ tí mo ti fojú mi rí last, torí kò sí tó rà mọ́. ₦50 ọ̀rá biscuit. Biscuit bẹ́ẹ̀ látòrí ₦100, 110, 120. Mi ò fojú mi rí ₦50 báyìí over a year or even more. Mi ì rí débi tí mo ti fẹ́ rí ₦20, débi tí mo ti fẹ́ rí 10. Mo tiẹ̀ tún gbọ́ pọ́n ní owó kan tó wà tó ń pè ní ₦5. Mi ò tiẹ̀ rí ìyẹn rí láyé. Ẹ̀rí yẹn rí ₦5, wọn ló tún wà, wọn ní pépà náà ni. Mi ò rí. Sẹ́mọ̀ ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn bọ̀, tèmi ń guarantee yín o. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Kẹ́ lọ múra, ìyá máa pa ọmọ ẹ̀ jẹ níbi tá à ń bá lọ. Bàbá máa jẹ ọmọ ẹ̀. Tọmọ wọn bá kú nínú ebi, aya àpè ìyàwó àní ìyàwó àmọ́ ní kúkú bẹ́ẹ̀ jẹ́ káwa náà tó kú, jẹ́ ká fi ọmọ yìí ká fi ṣàsùn ká ṣàké, ó ṣàtún ti kú, má jẹ́ àjù sọnù. Àyàfi oníkálukú dìde, àyàfi kẹ́yìn àgbààgbà sọ̀rọ̀. Òtítọ́ máa ń gbé ní ìkà kì í gbènìyàn. Ìtó jẹ́ kọ́rọ̀ yìí ń ta mí lára, ọ̀pọ̀lọpọ̀ yìí ni ò kì í jáde. Ẹ̀yin bàbá wọ̀nyí, ẹ̀ kì í jáde, ẹ̀ mọ̀ tó ń ṣẹlẹ̀, ẹ̀ mọ̀ tó ń lọ, ẹ̀ mọ̀ bí nǹkan ṣe rí ń ta. You are just at the comfort of your home and you eat whatever you want to eat. You enjoy yourself because you still have that money. Ẹ wá wo àwọn civil servants bọ́n ṣe ń tọrọ owó. Civil servant tó fẹ́ lọ bí iṣẹ́ tí ò rówó mọ́tò, kò tiẹ̀ sí ń tá jẹ́, salary tó ń gbà kò tó ra, kò tó bábá ní kó fi wọ mọ́tò fọ́sẹ̀ kan, kò tó. O lè rí taxi bẹ̀rẹ̀ lórí ₦200 lákùrẹ́. Other places like that, ₦100, 200. Àwọn ibi dípò bóyá tó gbé ẹ níbí kó drop ẹ níbí, ₦100 pẹ̀lú epo. Things are so hard, nǹkan nira. Kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ níbẹ̀, bó ṣe máa increase sí, bó ṣe máa lọ nìyẹn. Wọ́n làwọn kan wá ń lérí pé Tinubu ni àwọn ò ní ìbò fún mọ́, ẹ̀ ń kanra yín jẹ. Mo lè fi tí mo ní láyé tó búra fún yín. Ẹ jẹ́ ká yọ Tinubu, ká fẹ́ lòmíì sí. Tẹ́ ẹ̀ bá tún ní sunkún ju Tinubu lọ, kẹ́ pè mí lọ́ máa lè nígbà ìgbà gbèdé. Ẹ sunkún ju ìgbà Tinubu yìí. Ẹ yọ Tinubu, ká fẹ́ lòmíì sí. Wọ́n ní nǹkan ò dáa, wọ́n ní ìpìlẹ̀ kan ò dáa. Ẹ̀ ń sọ yìí pé kinní kan ni amúkùn ẹrù ẹ̀wọ́ oní òkè ní ẹ wo, ẹ wo òkè, ẹ wo sàlẹ̀. Guarantee ni mo fún yín, Nàìjíríà ò lè rójú àfi tẹ́ ẹ bá fọ́. Anybody ò lè rẹ́rìn nínú Nàìjíríà yà àfi tẹ́ ẹ bá fọ́. Nobody will be happy. Kò sẹ́ni tí inú ẹ lè dùn. Ẹ gbọ́dọ̀ fi àáké kẹ́ ẹ fọ́. Tẹ́ ẹ bá fọ́ Nàìjíríà, kó ní kálukú ṣe tiẹ̀, ẹkún yín ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìṣẹ́ pé reality mo ń sọ fún yín. Àtijọ́ ń ṣe papọ̀, kò tọ́, kò dáa, kò dùn, kò gán mọ́rọ́. Ẹni ajá ti ṣe lọ́tọ̀ọ̀tọ̀ wo tí bá gbọ́ tán gbà tí wọ́n ń ṣe lọ́tọ̀ọ̀tọ̀ tó ní kálukú di tiẹ̀ mú, tí bá tiẹ̀ gbọ́ tán bí nǹkan ṣe dáa, bí nǹkan ṣe gún régé. Béèyàn bá lọ yunifásitì, tó bá jáde, wọ́n gbé mọ́tò fún ẹ, àbí àmàgbọ́nú tán? When you graduated, you will be given a job and a new car. Kí ló wá dé? Kí ló wá ṣẹlẹ̀? Ó kù sọ́wọ́ yín, ó kù sọ́wọ́ mi. Bí mo ṣe ń pe àwọn àgbààgbà pé kán dìde, bẹ́ẹ̀ náà ni mò ń pe ẹ̀yin tí ò gbàgbà. Gbogbo wa lọ̀rọ̀ yìí kù sí lọ́wọ́, torí ẹ̀yin gangan lẹ̀ ń ti àwọn olóṣèlú yìí lẹ́yìn.
Táwọn olóṣèlú dẹ̀ ń jẹ ni wọn ò ṣe fẹ́ sòótọ́. Gbogbo wọn ló mọ̀ pé Nàìjíríà is gone. Ọ̀gbẹ́ni kan wà tí mo máa fi ọ̀rọ̀ ẹ̀, mo máa gbé jáde, máa lé kábàkábà. Kò sí tó fẹ́ fi jẹ́ omi ṣe ní ọmọ lùkà, ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojú. Máa dárúkọ ẹ̀fún yín tó bá tásìkò. Alága kanṣu ni. Wọ́n fẹ́ ṣe hall, ó award contract hall yẹn, ó award ẹ̀ fún ara ẹ̀. I was told wípé hall yẹn is 25 million ló award ẹ̀ fúnra ẹ̀. Mo máa gbé fọ́tò ẹ̀ wá fún yín, ó wà lórí fóònù mi. This very man, nígbà tó award contract yẹn fúnra ẹ̀, gbogbo nǹkan tó wá fi ṣe hall yẹn, inferior, fake. Wọ́n parí hall yẹn, hall yẹn ò lo, kò lo ọ̀sẹ̀ 2, gbogbo ẹ̀ dàwó pátápátá. Gbogbo owó kò ṣẹ́kù ẹyọ kan níbi tó wó sí. Màá gbé fídíò ẹ̀ wá hàn yín. Mo máa wá sọ ìtọ́ jẹ́ kí n fẹ́ sọ fún yín kẹ́ lè mọ̀ pé olóṣèlú mọ̀ táwọn already àti help yín. Ẹ̀yin ní kẹ́ ẹ dìde. Gbogbo hall yẹn wó kanlẹ̀. Tó bá jẹ́ wípé ibi tí wọ́n ti láàánú aráàlú, irú ẹ̀dá tó dórú ẹ̀ wò, ó yẹ kán gbé pé kó wá ro tẹnu ẹ̀, kí ló ṣẹlẹ̀? Kàkà bẹ́ẹ̀, wọ́n compensate ẹ̀ ní o, wọ́n tún foyè tuntun dá lọ́lá pé o ṣeun ṣeun. Ẹni tí mò ń sọ yìí, wọ́n ti yá kúrò ní chairman ní council, wọ́n ní kó máa bọ̀, kó wá ṣe commissioner. Is now a state commissioner. Oh God, state commissioner. Wọ́n gbé kúrò ní council chairman, wọ́n ní kó wá ṣe state commissioner. Ìyẹn tó ṣe wó ayé ẹ̀ wó síbẹ̀. Ẹjọ́ yẹ kó wà lọ́gbà ẹ̀wọ̀n, kó máa mu gàrí. Ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ ń rírú àwọn nǹkan báyìí, tẹ́ẹ̀dẹ̀ pàpà ń tẹ̀lé olóṣèlú, tẹ́ẹ̀sì pàpà ń tẹ̀lé wọn, ẹ̀yin lè mi báwí, ẹ̀yin làwọn ẹ̀yin ṣe mí. Ẹ̀yin ni kẹ́ ẹ ronú ọ̀la, ẹ̀yin ni kẹ́ ẹ rò ó ìtò ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àti pé kí lè fẹ́ fi ilẹ̀ dà wọ́n mọ́. Ẹ má torí tẹ́ fẹ́ jẹ, tẹ́ ń jẹ tàbí tẹ́ ẹ tún fẹ́ jẹ, ẹ má bà ọ̀la yín jẹ́, ẹ má bọjọ́ ọ̀la àwọn ọmọ yín jẹ́. Ẹ dìde kẹ́ láròjinlẹ̀. Bàbá Afẹ́ Babalọ́lá, Wọlé Ṣóyínká, Fẹ́mi Fálànà, mo fi yín ṣe point of contact. Ẹ dìde nítorí ìran ọmọ Yorùbá. Ẹ dìde, ẹ jẹ́ kí wọ́n fi ẹ̀gbin wọ́ yín, ẹ jẹ́ kí wọ́n fi wọ̀sí lọ̀ yín. Wọ́n fi wọ̀sí lọ Mósè nínú Bíbélì, wọ́n fi wọ̀sí lọ Dáfídì, wọ́n fi ẹ̀gbin, wọ́n fi lọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Ísírẹ́lì. Wọ́n fẹ̀gbin lọ̀ wọ́n, síbẹ̀ wọ́n ja ìjà ẹ̀tọ́. Ẹ dìde o, kò ní tún báyìí lọ. Ọ̀la ní kẹ́ ẹ tún pàdé mi fún tuntun. New year, new system. Ọ̀la mo tún mú mi lọ tuntun. Ojú òní tì yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV, mo dúpẹ́ lọ́wọ́ yín. Lágbára Olódùmarè, àjọ máa ríire bára wa ṣe ni. Yorùbá Nation yẹn aṣojú yín, á dẹ̀ ṣojú tèmi náà lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ message mi, ẹ̀yin tẹ́ ẹ bá tọ́lọ́run bá kẹ́, tọ́lọ́run kẹ́, tẹ́ ní 10,000, 20,000 tẹ́ ẹ lè fi tọrẹ fáwọn tí yà ń jẹ, ẹ gba èmi náà, ẹ gbà mí. If it is 10,000, 20, Ọmọlúkà, have this, bá mi fi tọrẹ fún yàn. Kò sí bí mi ìdárúkọ yín fẹ́ nìyẹn. Tó bá jẹ́ tó bá ń gbàdúrà fún mi, ìṣẹ̀dá yín gan mọ̀ pé àdúrà yẹn máa máa wá sọ́dọ̀ ti yín náà. Ẹ gba èmi náà, kò jẹ́ sí mi mẹ́sì lórí fóònù mi. I can boldly tell you that tí bá ṣe pé fóònù yẹn rèé o ni mo fi ṣe program yìí, tí bá ṣe wípé mò ń lo program yẹn, máa fi àwọn messages hàn yín. Ọmọlúkà, jọ, ebi ń pa mí, èmi tí jẹun, àwọn ọmọ mi sick, ó wà lọ́sípítù. Máa fi message oríṣiríṣiríṣi, mo ń bọ̀, mo lè fi hàn yín. Kò ní lọ. Mi bá tó gbogbo ẹ̀ fún yín ni kẹ́ ẹ wò ó, ẹ mọ̀ pé ọ̀tá mi ti fẹ́ rọ́nà, and I'm gonna change my phone number. I am fed up.
If 10,000, 20,000 is not too small, má fún èbí ọmọlúmi ní kó fún mi. You can send Ọmọlúkà, bá mi fi tọrẹ. Tí n bá kó èèyàn bíi mẹ́ta mẹ́rin jọ tí mo fún wọn ní 5,000, wọ́n á dúpẹ́ lọ́wọ́ mi, wọ́n á gbàdúrà o, wọ́n á dúpẹ́ o. Help them. Ẹ̀yin tẹ́ ń sọ pé ìyà ni ò tí ì jẹ wọ́n, kíní kan, mo fẹ́ kí ìyà yẹn jẹ wọ́n dáadáa kí wọ́n bá lè gbọ́n. Ibi tó lódodo bá ti, ibi tí ẹlẹ́ṣẹ̀ bá ti ń jìyà, àwọn olódodo á jẹ ń bẹ̀. Àwọn ọmọ kéékèèké tí bí ń pa, tíyà ń jẹ, tí wọ́n ṣàìsàn, tó wà nílé, tí wọ́n rówó gbé lọ hospital, wọn ò mọ nǹkan kan, wọn ò mọ anything. Èyí ni kẹ́ ràn wọ́n lọ́wọ́, ẹ help wọn. Tó bá sì ṣe tọmọlúkà, bébí bá pa mí, most ẹ̀yin tẹ́ wà mí máa ẹjọ́, ẹ dákun, ebi pa mí, ẹ fún mi 10,000, màá má lè jẹ ẹ send ẹ sí mi. Ṣùgbọ́n nígbà ẹ bá fún mi 10,000, tèmi gẹ́gẹ́ bí ẹnìkan táwọn àwọn tó dẹ̀ ń dúró tán retí pé kémi náà fáwọn ní nǹkan tán ti tò dà sílẹ̀, ìdààmú ńlá nìyẹn lọ. Ojú òní tì yín o, mo bẹ̀ yín torí tọ́lọ́run. Tomorrow, let's meet again. Ọmọlúkà is my name. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ra S2 herbal, ó wà available. Eléyìí tó fi ń tọ́jú diabetes ti wà available. Èyí tó fi ń tọ́jú hypertension, ó wà, tó jẹ́ pé tó bá máa mu bottle kan tán, ó parí, ó gbàgbé nǹkan pẹ̀lú hypertension. Èyí tó fi ń ó ṣàpọ̀, ẹ kàn sí Ọmọlúkà. Láìpẹ́ láì jìnnà, àwa náà ń gbé business tiwa bá a sáà ní jókòó síbi ká máa wò á jẹun, a sì ní dúró dìgbà tí ẹ bá sọ fún káwa náà gbà. A ti ní ibi tá a ti fẹ́ máa gbẹ́ja gbígbẹ, ẹja àrọ̀ tó ń yan, ẹja ọsàn, ẹja ọ̀bọ̀kún, oríṣiríṣi ẹja tó ti yan, a fẹ́ lọ máa gbà lọ lódíndín lódíndín, káwa náà máa tà á. Ẹ̀yin tẹ́ bá nílò ẹja, bóyá ní Canada, lamẹ́ríkà, ní US, ẹ sọ fún wa, á bá yín package ẹ̀, máa dẹ̀ forward, máa send ẹ̀ sí yàtọ̀dọ̀ yín lọ́wọ́ kan ní. Ẹja wà ńlẹ̀, kódà àwọn tó ti bá yín yọ egungun ẹ̀, gbogbo ẹ̀ ló wà ní sẹpẹ́ gbogbo ẹ̀. Láìpẹ́ láì jìnnà, àṣà owó yẹn jọ abẹ́ sí ní gbé wá. Ẹ̀ rí fantastic ẹja ni tí ò ní dọ̀tí, tí ò ní neat ẹja làwa ń ṣe. Lágbára Ọlọ́run, àwa náà máa bẹ̀rẹ̀ ẹ̀ láìpẹ́. Ọlọ́run kó gbọ́wọ́ wa dìde, kó gbé wa sókè. Ẹ wò, kébi má pa wá kú. Jésù Olúwa wa, àmín. Kọ́ tí ẹ jáde, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Kọ́ ní kíákíá. Fortune Ọ̀nà Adéọlá Michael, God bless you, thank you, I love you too, I love you too, mo fẹ́ràn rẹ. Kọ́ tí ẹ jáde, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Kí ní ṣe ọ́? Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Kọ́ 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 ní kọ́mọ́ nítorí kọ́.